Ṣòkì ó ti di ṣíṣe o. Ẹ jẹ́ ká jọ ṣe Wálé Àkójí o. Ẹ jẹ́ ká jọ ṣe Bàrí Ṣòkì, ó ti di ṣíṣe o. Ìbàdàn Descendant Union o ní Dallas, Texas lámẹ́. Ẹ jẹ́ ká jọ ṣe bàbá Àyìnkẹ́ o. Ó yá, ẹ jẹ́ ká jọ ṣe Bàrí Ṣòkì, ó ti di ṣíṣe o. Gbogbo ọmọ Ìbàdàn ní tílé tó kó l'Amẹ́ríkà ń bí o. Ìbàdàn Descendant Union pátápátá, wọ́n ṣe 25 years anniversary wọn pẹ̀lú fundraising gala, ìyẹn ní Dallas, Texas. Ọmọ Àyìndé o, on the 23 of September ló bọ́ sí. Ọ̀rẹ́ mi, dákun, màmá gbẹ̀yìn Ìbàdàn o. Ọmọ ọlọ́lá ni wá o, ọmọ ọlọ́lá ni wá, àtọmọkùnrin àtọmọbìnrin, ó dára o. A ó sì máa ṣe tìbàdàn, ìlú Olóyèdè ní ìlú Ògúnmọ́lá. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká pàdé 23. See you there.